Gan.
Kẹ́ tó máa lọ, àwa gbọ́ níbì kan ni o, wọ́n lè padà sílé kéwú pẹ̀tí ló ń kọ́ Arábíkì, ẹ̀fẹ́ dà fáwọn ẹ̀fẹ́ di ṣéwù.
Ẹ̀ ló ṣe rí, mo ti lọ lè kí ó tẹ́lẹ̀ lọ tipẹ́tipẹ́. Ẹ̀rẹ́gbọ́tọ̀ ni pé kàkọ́ lọ lè kí ó kalẹ̀ tìláwà, kalẹ̀ kakura. Ṣé wọ́n sọ yẹ àlọ́bí ní sọ́ọ̀lù kàmọ́rọ̀ àìtú ní tù sọ́ọ̀lì.
Allah akbar.
Ó ní àbí sọ́ọ̀lì sọ́ọ̀lì pé ẹ kírun gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní bí èmi náà ṣe ń kírun. Mo rántí pàfà kan wa kan ló kàdí tiẹ̀ fún wa. So mo tó dẹ̀ fẹ́ mo bá nàbí ṣe ń kírun. Mo máa lọ kọ́ pa ìfẹ́ náà, àwọn mọ́ṣáláṣí wa náà ní kápọ̀ gbọ́ lecture gbogbo ẹ̀ kankan ẹ̀.
Wọ́n gbọ́ káàkiri
ẹ̀ náà. Mọ́ṣáláṣí ẹ̀ mọ́ṣáláṣí alùsùn náà lèmi àti ń kírun. So kò dẹ̀ sí ni wọ́n máa ṣe lectures ó kéjì láàrin ọ̀sẹ̀, wọ́n máa ṣe lectures from Maghrib to Isha bí ẹ̀ márùn. So the end of the month lecture nǹkan gbogbo ẹ̀ náà la máa ń gbọ́ pọ̀.
So alùsùn náà tẹ́ wá ń ṣe ń sìn yẹn, kí ni wọ́n ti gbà lọ́wọ́ yín?
Kí lẹ sọ?
Alùsùn náà tẹ́ ń ṣe é sìn, kí ló ti gbà lọ́wọ́ yín?
Àwọn tí bá so many things o.
Bí kí ni?
Bilahi azim ọ̀nà alhamdulilayi. Ah, ìgbà kan náà aṣáà máa jọ èmi àti àjàwà, a máa ń online bet nígbà yẹn, a máa ń ṣe nígbà yẹn náà.
Ẹ̀yin náà máa ń da ó ti yọ síìsì.
Ó tí o àti football betting nígbà yẹn náà, but alhamdulilayi.
So à ń da Dáìsì àti gbogbo báyẹn.
Ní tiẹ̀ ní àwọn síbi láì.
Kí ló
ẹgbẹ́ gbàgbà bìlí pé online pé ẹ Arsenal àwọn ìkíní kan wù ní abilé pé tẹ́lẹ̀, but gbogbo ẹ̀ tẹ́tẹ́ ni Ọlọ́run dẹ̀fẹ̀, ẹ̀ṣẹ̀ ńlá ni tẹ́tẹ́.
Ṣàìtàn ló ń ṣe àbí?
Èwo ni ṣàtọ̀, èwo ni ẹ̀yọ́ bẹ̀rẹ̀?
Mo tún ti fi ṣán sí i.
Èwo ni ṣàtọ̀ ló ń ṣe? Ah, so ọpẹ́ ni fọlọ́.
Kọ́lọ́ bá kó ṣàforíjì.
Àmì, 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 àmì.
Ó ti gbà á. Kí ló tó wá mú wá báyìí báyìí? Kí ló tó ti mú báyìí? Alùsùn náà, kí ló ti mú dé?
Ah, èyí mi ń pè dáadáa báyìí sí, alhamdulilayi, Ọlọ́run kó gbà lọ́wọ́ mi. Yes na.
Wọ́n sì máa ń kọ́ ẹ̀ tí ì ṣe.
Ẹ máa ṣìṣe yẹn náà tó bá dé.
Ọmọ ó ti dé pẹ̀lú.
Àbí náà.
Tó orí ẹsẹ̀ ọlọ́kà, ẹsẹ̀ ọlọ́kà ṣe àdúpẹ́ lọ́wọ́ àfa àwọn alùsùn náà wa Sunny Ali. Ẹ̀sìn bẹ̀rẹ̀ lónìí.
Ah.
Ọlọ́àjà mọ̀ rí bá.
Àmì.
Ẹ̀ torí ìdàbí ìtakọ̀ mú bí tàwọn tó wọ́n jẹ́ tó wáṣá.
Èmi ò mọ, Ọlọ́run ló ní.
Ṣé ìgbádùn ara yìí ni?
Ọlọ́run ló ní times ẹ.